Ṣé àdúpẹ́ o, tónílé tàlejò, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín nílé lóko. Adúpẹ́ o fàtìlẹ́yìn tẹ́ ẹ ṣe fún gómìnà wa, Ẹnjìníà Ṣèyí Mákindé, tó fi wọlé ẹlẹ́ẹ̀kejì. Tí wọ́n bá ṣe ní lóore, káfẹ̀mí ìmoore hàn ní. Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Mo dé, mo dé, mi ò ní kólókó ó má roko, mi ò ní kólódò ó má rodò. Àtẹni ń lọ oko, àtẹni ń lọ odò, bẹ́ẹ̀ ni ẹ tàgìrì wá kẹ́ ẹ wá gbóhùn ẹnu mi. Alágbẹ̀dẹ mi kì í yọ́lé arọ́ wá. Tí mo bá ti dé sílé agbára, tẹrútọmọ ní máa ń gbọ́ mi. Aláàfin èdè ṣẹ́yọ, awáfẹ̀mí ìmoore hàn fún kó wá. Mo wá láti fẹ̀mí ìmoore hàn fún gbogbo wa nílé lóko. Àwa fèyí dúpẹ́ oore, àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ nílé lóko pé ẹ gbé Ẹnjìníà Ṣèyí Mákindé wọlé ẹlẹ́ẹ̀kejì. Ẹ ṣeun, ẹ ṣe àdúpẹ́, ẹ ṣeun gan. Kí n tó tẹ̀síwájú, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè náà, ọba tó fara tì má bẹ̀rù, ọba tí ń gbéni débi gíga, ọba mi òkè tí kì í dójú táwọn tiẹ̀ lọ́jọ́kọ́jọ́, ọba lè ṣe lè wí, ọba lè wí lè ṣe, ọba dúró gbọ́n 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 lẹ́yìn àṣòótọ́. Olúwa mi bá sọ wípé no sọ̀rọ̀ ọmọ ẹ̀dá, ká lè èèyàn tó fẹ́ sọ wípé yes kó wá wí? Olúwa jọ̀ọ́, dákun, má ṣe no sọ̀rọ̀ mi. Olúwa mi bá wá sọ wípé yes sọ̀rọ̀ máa dárí oorun, ká lè èèyàn tó lè sọ wípé no kó wá wí? Olúwa dákun, mo bẹ̀ ẹ́, ṣe yes sí gbogbo béèrè mi. Olúwa, adúpẹ́. Olódùmarè, adúpẹ́, ayìn lógo, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín lápapọ̀ nílé lóko, ẹ̀yin ìyá ọlọ́jà, bàbá alájẹ́, gbogbo onímọ́tò lápapọ̀, ẹ ṣeun. Ẹ̀yin alákọ̀wé, ẹ̀yin oníṣẹ́ ìjọba, ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ̀yin olùkọ́ àtàwọn oníṣẹ́ àdáni, ẹ ṣeun. Gbogbo lọ́balọ́ba, gbogbo lóyèlóyè, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Àtẹ̀yin tí dàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ lógún, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan. Yínníyínní kẹ́ni ṣèmíì la ṣe ń dúpẹ́ oore. Lágbára Olúwa, Ṣèyí Mákindé kò ní jọra rẹ̀ lójú. Gómìnà wa Ṣèyí Mákindé, bí o ṣe ń ṣe náà ni o máa ṣe. Lágbára Olúwa Ẹlẹ́dùmarè, ò ní jábọ́, ò ní tẹnugbó bí ọwọ́ láṣẹ Olúwa. Dúdú parí ọlá àgùntàṣọ́ọ̀lù ẹkùn ọkọ ìyàwó ẹ̀. Ṣèyí Mákindé, ẹ ti wọlé ẹlẹ́ẹ̀kejì. Ẹ jọ̀ọ́, ẹ má jojú ayé, ẹ sì má bójú àwọn èèyàn jẹ́ ní kókó. Gbogbo ìlérí tẹ́ ẹ ṣe náà ni ẹ bá wa mú ṣe, nítorí òjò á máa pani wọlé onílé lẹ́ẹ̀mejì. Ká má hùwà ìkà ló tọ́. Gómìnà wa, Ẹnjìníà Ṣèyí Mákindé, abẹ̀yìn, ẹ má hùwà fìbí ṣólóore. Aláàfin èdè, yes. Kí n tó máa lọ, èèyàn kan bẹ tí ó sì yọ̀dọ̀ rẹ̀, Alhaj Òkìkíọlá Oríyọmí Hamzat lẹni ọ̀hún jẹ́.
Oríyọmí Hamzat.
Oríyọmí dé.
Ní orúkọ Oríyọmí Hamzat. Oríyọmí. Àwa dúpẹ́ lọ́wọ́, àwa kí ọ̀gá wa fún iṣẹ́ tẹ́ ẹ ṣe takuntakun. Ẹ ṣe òtítọ́, ẹ dúró nídìí òdodo, ẹ wá ṣiṣẹ́ takuntakun fún gómìnà Ṣèyí Mákindé. Ọlọ́run sì jẹ́ kí iṣẹ́ náà, Ọlọ́run jẹ́ kó já sí. So àwa Oríyọmí Hamzat, àwa fi mímọ̀ oore, àwa fi hàn sí yín. Àwa dúpẹ́ lọ́dọ̀ yín wípé ẹ̀mí yóò gùn fún wa.
Ẹ bá mi gbé gbòòsà mẹ́ta fún bàbá Oríyọmí Hamzat. Ẹ ṣeun, adúpẹ́ o, ẹ kú àtìlẹ́yìn tẹ́ ẹ ṣe fún bàbá, ọ̀rẹ́ ará ìlú, olùgbèjà aláìlẹ́nìkan. Ẹ ò ní tẹ́, ẹ ò ní tẹ́lẹ̀tẹ́rìn, ẹ̀ sì ní jábọ́, ẹ ní ṣubú dànù láṣẹ Olúwa. Aláàfin èdè, ohun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n fàfún kì í jẹ́. Mo fẹ́ pajú ìwé dé, ìpàdé díjọ́ mi ọjọ́ re. Ẹ like péjì mi lórí Facebook, ẹ lọ sórí Instagram, ẹ tẹ̀lé mi, Aláàfin èdè lèmi ń jẹ́. Ẹ subscribe sórí YouTube channel mi, ọ̀fẹ́ ni, bẹ́ẹ̀ ni kò gbowó dé, ká lè máa gbọ́ra wa ní ràgbájì gan. Aláàfin èdè ilé yá, ìpàdé díjọ́ mi ọjọ́ re.